Ibi mo sì ta sí, ó dá mi lójú pé yóò bá wọn tí ó ro. Ẹni ó bá ro kó ṣe ní tí ó ṣe. Ọ̀rẹ́ tó bá bá kọ́dọ̀ ta, ọ̀tá tó bá bá kó múra sí mi. Ntẹ́mi ń sọ fún yín ni pé ẹ má kílèmù ráìtì mọ́, ẹ já padà sọ́dọ̀ Ọlọ́run. Àti kílèmù ráìtì títí ègé lẹ́nu 18. Gbogbo ẹ̀yin alágbára lẹ dọ̀lẹ́ ọ̀ọ́bì yín. Bẹ́ẹ̀ nìkan bá jáde ní sọ pé àṣírí kan jẹ́ nísìn sáá látijọ́ tí ń sáyé náà kí la bá bọ̀ mẹ́. Àṣírí òdodo ló kù. Kì í wá ṣe pé àmọ́ wá ríra wa pa àwa ní àwa la má látúnṣe kú àǹfùsẹ̀ kún. Àbùkù ń bẹ lọ́dọ̀ àwa tá à ń sọ pé a mọ́ òun, ìmọ́lẹ̀ ń bẹ lọ́dọ̀ àwọn tá à ń wò pé wọ́n mọ́ òun. Bó ṣe já sí pé aburú tiwọn ń bẹ tó dúró tiwọn tí wọ́n kú òun bẹ, èé ṣe táwọ̀ sákò lọ́dọ̀ wọn táwa náà tún fẹ́ dá láburú bíi tiwọn. Ọ̀rọ̀ mi ò ju báwọn lọ, wá sí kọ́.
A kí Ọlọ́run ọba sì fi yìn fún aṣíwájú ẹ̀dá Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run ọba kó mọ́ṣá ìgbà ọpẹ́ wa, kó sì gba ìyìn wa. Ẹ̀yin èèyàn mi, mo fẹ́ rọ̀ wá pé ká dáhùn kí a má bínú wípé fídíò ọmọ àbí ìpabẹ́ àlùsí olórí burúkú ọmọ tí wọ́n ti gbé ṣépè, tí wọ́n yàn láti pé kọ́ wa, tí wọ́n rán nínú àwọn ọmọ irinṣẹ́ tí wọ́n lò láti wá fi dààmú ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ má bínú sí mi pé fídíò rẹ̀ ni mo kọ́kọ́ gbé sí pé kẹ́ ẹ rí. Ó ń gé ọ̀rọ̀ ọlọ́rọ̀ kálẹ̀ káàkiri láti máa fi da ìlú rú, láti máa fi ọ̀rọ̀ tí kálukú bá sọ kán máa fi bú wọn. Mo wá decide láti pé kí n gbé fídíò rẹ̀ sí níbi tó gbé ti sọ ọ̀rọ̀. Yóò trigger everybody náà máa ti kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ tí ó sọ yẹn pé ha, àáfàá yìí sóun ló lè sọ ọ̀rọ̀ báyìí, tó jẹ́ pé ọ̀tọ̀ ni nǹkan tí àáfàá sọ, ọ̀tọ̀ ni nǹkan tí wọ́n ń gbà lérò pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n ń sọ, ọ̀tọ̀ níbi tí olórí burúkú ọmọ yẹn tó lọ rí gbé ọ̀rọ̀ yìí sí. Àmọ̀tẹ́kùn àbí báwo ló ṣe pé orúkọ tí àwọn ìyá ńlá ìyá bàbá ńlá bàbá rẹ̀ sọ ẹ́, torí pé orúkọ ìyá ẹ̀ àti bàbá ẹ̀ kò sẹ́ni tó mọ̀, kò sẹ́ni tó mọ̀ lé ìyá ẹ̀, kò sẹ́ni tó mọ̀ lé bàbá ẹ̀, àfòmọ́ ni ẹ́. Àwọn tí wọ́n ń tì ọ́ láti pé kọ́ wá fẹ́ máa da ìlú Ògbómọ̀ṣọ́ rú, mo fẹ́ kọ́ lọ rí mọ̀ wípé omi ti tán lẹ́yìn ẹja wọn, ilẹ̀ ti mọ́ bá wọn. Olórí burúkú yín gbogbo yín, olè tó fògìjà olè òǹlé ni, ó sì tún kó ẹ̀kan sí i tí ó fi fò jáde nígbà tí ó jẹ́ pé onílé ò tí sùn. Mo dákẹ́ fún ẹ, wàláhì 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 wàláhì, ó já mọ́ nǹkan kan nínú ayé. Torí kí ni mo ń dákẹ́ fún ẹ? Torí èmi yìí ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ ni mí. Mo mọ̀ọ́mọ̀ dákẹ́ fún ẹ torí pé mò ń wá àlàáfíà fún ìlú bàbá mi. Kó mọ̀ di pé àwọn olè pè ẹjọ́ lọ́nà tó pọ̀, wàá jẹ́ mo yónú yà. Màá kọ́kọ́ fi ayé hàn ẹ́. Èmi Zubair Muhammed Taofik, Zubair Muhammed Taofik, ọmọ inú ilé lọ́ba níkà. Ilẹ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́ ní ìsìn láti pé kí n jáde sí ẹ gidi gan. Mo wá síbi carnival, iṣẹ́ ń bẹ wájú mi tí mò ń ṣe gan lẹ́kọ̀ọ́ láwọn ètò ẹgbẹ́. Mo ní àwọn ìdíwọ́ tó pọ̀ nígbà tí mo wálé wá jókòó tí olórí burúkú yín láti pé kí n wo ní tẹ́ fẹ́ ṣe. Ọlọ́run sì fún mi ṣe, torí gbogbo ibi tí olórí burúkú tẹ́ gbé wá tí wọ́n ń tì ẹ́, gbogbo ibi tẹ́ gbé wọn wá tẹ́ ní kọ́ máa lọ ibi ìnáwó báyìí, kọ́ máa lọ ibi ìnáwó báyìí, èmi Zubair Muhammed Taofik mo dúró dòbí kò ní ráyè wọlé síbẹ̀, kò sì ráyè wọlé síbi gbogbo ẹ̀. Ibi tẹ́ ti bẹ̀rẹ̀ sí àwọn tán náwó orí burúkú lé yín lórí, Wọ́n ti bẹ̀rẹ̀ sí máa bá yín lórí, máa san owó, ẹ dákun, ẹ pè wá sóde, ẹ dákun, ẹ pè wá sóde, tí wọ́n bá káàkiri. Ayé mò ń bọ̀ wá fún wọn dáadáa. Gbogbo yìí máa gbórúkọ yín, màá pè yín bú ni, màá pè yín yẹ̀yẹ́ yín ni. Ẹ ti já oorun, ẹ ti já lólè, ẹ ò ní lè tún gbé mọ́. Ó bá ti yá bí tó yá yẹn. Ìkíní náà ni pé ìjọ tí màá bá ṣe ìyà fún ẹ, wàá sọ orúkọ yálà ìyá rẹ wà, bàbá ńlá bàbá rẹ wọ́n ní jàmọ̀ tẹkùn. Àwọn igun kan ni tí wọ́n ń ṣe dáadáa nílùú, tán sì wà lórí òdodo, tán sì ń wá ìṣọ́ àti ààbò fún gbogbo tí ń jẹ́ ilẹ̀ Yorùbá ní jẹ́ àbínibí wa pátápátá ní South West, and they were being established for a good purpose and a good reason, fún àlàáfíà ìlú. Ibi tó ti tán pẹ̀lú Àmọ̀tẹ́kùn, wàá sọ ibi tó ti tán pẹ̀lú Oòduà, sókọ̀ ìyá ẹ àbí baba ńlá bàbá ẹ níjẹ́ Oòduà, tó sì jẹ́ pé olórí burúkú rẹ̀ kí n sọmọ Yorùbá, tó jẹ́ pé àfọmọ́rí burúkú tẹ̀ ń bá kálẹ̀ káàkiri nìyẹn. O ò tí ì ríbi kan jáde sí láti lè tọ́ka sí pé lè ìyá ẹ̀ ní l'Ógbómọ̀ṣọ́ àbí lè bàbá ẹ̀ ní. Ẹni wo mo bá yá rẹ yọ, mo bá bàbá rẹ dunnú pé mi ò bá ẹ pàdé níbi carnival. Àwọn olówó rẹ wọn ò bá ti dá ẹ mọ̀, ó bá mọ̀ yẹ̀yẹ́ o, wàá yẹ̀yẹ́, wàá sì tún sùn àtìmọ́lé. Ibẹ̀ ló bá gbé ti lọ rí ṣe Christmas àti New Year. Ibẹ̀ ló bá gbé ti lọ rí ṣe Christmas àti New Year. Ó ń bá a bọ̀. Ìkíní náà ni pé sọmọ kọ́ wọnú lé mi lọ, o tún láyà láyà, wọ́n tún mú ẹ wọ bí tí mo ti ń ṣe, tí mo ti ń ṣàdó. Mi ò tí ì ṣetán ti ẹni fún ìyẹn tó ṣe fún trespasses. Wàá jẹ́ wo yóò núyà. Àwọn tó ń rán oníṣẹ́ wọn ti kì í ṣe pé wọ́n ti already padà lẹ́yìn ẹ̀. Ọmọ bí wọ́n ṣe jẹ́ nínú lẹ́yìn ni mi ò lówó, àmọ́ mo protect orúkọ mi, mo sì dignify ìrìn àjò ìgbésí ayé mi. Ṣe bí fọ́tò mi tó gbé tí mo ọtí nìyí, àbí kọ́ níbí? Ọmọ bí mo ṣe yan àwọn èèyàn tí ẹ tán fi ń wọ́ ẹ kiri, kìí ṣe pé ti pípa, kìí ṣe pé ti lúlù. Sọ̀rọ̀ pé lórí burúkú rẹ, fídíò bí tí wọ́n tí kò ti ní dáa fún ẹ, tí àwọn ìran rẹ ò ní gbádùn ẹ, tó ń ti pè mí ní ọ̀mù tí tó ń sọ pé lórí burúkú ni wọ́n ti gbé dé o, lóṣì tó fẹ́ dà lúrú ni o, wọ́n ti lọ gbé dé láti Èkó, kò ní dáa fún àwọn tó bí ẹ. Àmọ̀tẹ́kùn, wàá ṣòfò ayé. Ìṣọ́ọ̀pù níyà o, bí ó ti kú ìṣe ṣọ́ọ̀pù ewo ní bàbá tí wọ́n bá ń bẹ láyé, wọ́n fojú sun ẹkún ẹ. Kìí ṣe pé ti kú, wọ́n máa ń ru ẹ kí ni ò ní bọ́. Gbogbo tó bá wọ̀, wọ́n sọ fún ẹ pé o ti lọ rí iṣẹ́ sí ọ̀nà mẹ́ta lórí kọ́lẹ̀. Torí tó bá ṣe tán bẹ́ẹ̀ bá fẹ́ mọ sáré ilé aláwọ̀ kiri, wọ́n sọ fún ẹ pé o ti ṣe ọ̀nà mẹ́ta. Àkọ́kọ́, o ti ṣe alálẹ̀ ìlú Ògbómọ̀ṣọ́ láti wá aburú fún ìlú Ògbómọ̀ṣọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé o ti ṣe àwọn àgbàlagbà àfáà, o ti kọlu, o ti lúgbọ Ọlọ́run, o ti kọlu ẹ̀sìn Islam àtàwọn àgbààgbà tó wà níbẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta ni pé o ti kọlu Zubairu Muhammad Taofik. Wàláì, ó kọlu mi, mo ṣe sùúrù, mo ṣe sùúrù, mo ṣe sùúrù. Mo ń pàdé ẹ, òun rí mi, mo ń rí ẹ, mo ń rí ibi tó ń ti lọ rí ṣe irun. Tí wọ́n bá fẹ́ bà tiẹ̀ jẹ́ níbẹ̀, máa bà tiẹ̀ jẹ́ níbẹ̀. O rò pé máa yọ ẹsẹ̀ sí ẹ ni at this stage tí mi ò ṣe nígbà tí mo wà ní kékeré. Ṣé style ni màá ṣe ni? Máa bà tiẹ̀ jẹ́ níbẹ̀. Wàláì, lọ́dẹ sọ fáwọn ọlọ́pàá. I said, watch your back wherever you are going because I'm looking for you. Ó ti wọnú ilé ọ̀dọ̀ mi. Evidence ṣì wà torí fídíò tó ṣe lórí bàbá mi wà ń bẹ̀.
Ìyá rẹ̀ àbí bàbá rẹ̀ lábàtàn. O ti bàyẹ̀ pé o ti ṣe fídíò tó fi bú bàbá yẹn. Then the Lord will still ask you, bloody idiot and bastard, a drunkard. Bí kí lọ́rọ̀ ṣe nínú ilé mi? Wọ́n bi ẹ́ léèrè. Wọ́n bá lè bi ẹ́ léèrè lẹ́rọ̀, wọ́n fagídí àtàgbára wọ́n fi bi ẹ́ léèrè nígbà tán bá ráwọn tíì tí màá mú jáde. Ibi tí mo gbé ti bá mi nílé ọtí, I call you a bloody fucking drunkard. Fídíò ibi tó ń gbé ti ń bú ilé Ọláoyè, mo ti gbàgbé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀ tó ń díje ní ọtí ọ̀dọ́. That video is still alive. Voice note ibi tó sọ pé iṣẹ́ owó ni wọ́n ń ṣe, tó bá fún wọn ní, tó bá fún wọn lówó ṣe nǹkan kankan ní kankan. You prove it by going to my father's house láti lọ jókòó. Bó ti ṣe ń sọ̀kalẹ̀ sí àárín ibi tẹ́ ẹgbẹ́ ti ń ṣe 3 years anniversary olórí burúkú tẹ́ ẹgbẹ́ wa ló ti ń sọ fáwọn èèyàn wípé ẹ mo ti dé Taofiki lọ́ba níkà, mo ti gbà àwọn àṣírí rẹ̀, mo ti wọ́bẹ̀, mo ti dé. Bó ń ṣe ń pariwo bẹ́ẹ̀ náà sọ fún mi wọ́n pé kó o tó di pé wá publish kìíní rẹ̀ jáde, sọ pé mo ti counter rẹ̀ tó pé kí ni I have informers on ground. Ẹni tọrọ kan lọ́lọ́rí ìfẹjọ́ sùn. Did you know who I am? Did you really know who I am? Suddenly ọkàn jí lọ́sàn-án ọjọ́ kan, wọ́n kàn fún ẹ ní contract lọ́mọ búzùbẹ́rù Muhammed. Ẹ bú mi torí kí n lè bá dákẹ́, frustrate mi, ẹ ṣe gbogbo ẹ tún gbéra yín kálẹ̀ káàkiri, ẹ tún fly àwọn èèyàn wálé wá bà mí jẹ́. Where does it end? Orí burúkú lẹ́yìn padà ṣe kàn yín. Ẹ inspire anybody tó ṣe kàn against mi. Wàláhi, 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 tí ọmọ ìyá mi bá wà nínú ẹni tó wà against mi, gbogbo aburú ayé ìtọ́nà bá máa sọ̀kalẹ̀ lórí ẹ̀dá yóò sọ̀kalẹ̀ lé lórí. Ọmọ ìyá tó bí mi tí kò lè sí doubt nínú rẹ̀ pé inú wú nǹkan náà láti jọ jáde, tó bá wà nínú ẹni tó ṣe aburú lé mi lórí, tó parọ́ mọ́ mi lórí, tó gbé ìgbésẹ̀ tí ò dá lórí lórí, wàláhì, tí èèyàn bá sọ fún mi pé kí n má bínú, ẹni tó bẹ̀ mí pé kí n má bínú lórí ọ̀rọ̀ wọn yóò bá àwọn àrọ́mọdọ́mọ onítọ̀hún náà. Don't watch my video, I'm not forcing anybody, because the truth has to be said. Ẹ̀yin èèyàn, láti kọ́kọ́ sáré short cut ẹ̀ fún yín, tí ẹ bá wo tape tọ̀rọ̀ tí mi sọ tán yìí, ẹ dákun torí Ọlọ́run, máa fẹ́ kẹ́ ẹ wo tape tí mo tún fẹ́ fi sí yìí tí bàbá wa Mukadam Waisin kéré, ìmáàmù kéré. Mo fẹ́ kẹ́ compare and contrast pẹ̀lú nǹkan tí olórí burúkú ìtọ́lọ̀ rẹ̀ court lórí owó. Mo fẹ́ kẹ́ compare and contrast pẹ̀lú nǹkan tí olórí burúkú ìtọ́lọ̀ rẹ̀ ṣe. Olórí mú téèpù oní téèpù, bàbá yẹn ní sùúrù, wàláhì wọ́n gbàgbé ẹ̀ sátìmọ́lé. Wọ́n tẹ̀ tí ìfọkànbalẹ̀ pé wọn ò ní ṣe yẹn. Wọ́n àwọn olówó rẹ̀ tó wọ́n wàláhì wọ́n gbà ẹ̀ tì torí pé ìkanra ọmọ para ń kẹyàn báyìí, ìkanra lè yóò fi ṣe fún ẹ. Wọ́n lọ rí gbé téèpù ní téèpù, wọ́n lọ kọ́sì ọ̀rọ̀ rẹ̀, ò mú bẹ̀rẹ̀, ò máa ní, ò mú parí, ọlọ́yọ́ tó lè sọ láti fi bà lórúkọ jẹ́. Meanwhile, níbi mòrílì yẹn mú wà níbi ìṣẹ́jú mi la fi àdúrà ìbẹ̀rẹ̀ tí wọ́n fi parí, gbogbo àwọn àfáà tó wà bẹ́ẹ̀ ni mo jókòó gbọ́ gbogbo wá sí kálukú ṣe. Àwọn ọmọ lẹ́yìn Yunusa pọ̀ lómi tán jókòó síbẹ̀ tán sáàbù wá níbi tàbí tó jókòó láwọn ọ̀gá ẹ̀. I was there. I listened to this sermon tí ẹ padà mọ́ gbọ́ yìí. I was shocked pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí bàbá yẹn sọ. Ṣé bẹ̀rù Ọlọ́run bẹ fún àwọn èèyàn báyìí láti lè máa rí reality of life tí ń jáde lẹ́nu bàbá yìí? Kìí ṣe òní, kìí ṣe àná. And do you know people, ẹ̀yin èèyàn tí ẹ bá mọ plan standard àwọn olórí burúkú tẹ́ fẹ́ kọjá ìtàn nìkan máa bí èbú yìí, their own is to frustrate ẹni tí máa sọ tọrọ pé táwọn bá frustrate wọn, wọ́n jà kó lọ́nà, wọn ò ní sọ̀rọ̀ mọ́, wọn ò fi máa ríbi sọ̀rọ̀, wọn ò sì máa pé Ó ní level ibi tí wọ́n lè lọ. Tẹ́ ẹ bá lè lọ rí ewu ẹrú Ọlọ́run bá kan ń bẹ tí a ń pè ní Mukadam Abdul Aziz, a very young man. Torí bó ti sọ tí ń jẹ́ òdodo, gbogbo tí ẹ mọ̀ nínú ìran rẹ̀ pátápátá wọ́n ti lọ rí kógun bá nílé tán fọ́ọ̀sì láti pé kó wọ́n sọ̀rọ̀ mọ́. To the extent of him coming back to come and apologize on what he knows is right. Torí ìwọ̀ àwọn òbí pé ká má bínú. In títí tọ̀dọ̀ tèmi fi yàtọ̀ ní pé àwọn tí wọ́n ń lọ rèé bá mi wò ṣe tí wọ́n jọ mú wọn, wọ́n jọ múra wọn ní mágà ni ẹni tí wọ́n ń lò láti pé kó wọ́n ṣe. Máa sọ sítórì rẹ̀ fún yẹn gbọ́, máa padà sọ sítórì rẹ̀ fún yín gédé because I don't see him again. As far kó má ká má pàdé mọ́. Ẹni tó bá bú mi, tó bá takò mi lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, lórí ìrìn àjò yìí, ká mọ́ kíra mọ́. Ọlọ́run ní jẹ́ ká tó jọ pàdé ara mọ́ láyé àtayọ̀ mọ́ kí á. Wọ́n wá ń lórí plan láti bá ìran lineage tèmi jẹ́ for life tí mo ní gbúrò títí wọn mọ́. Ọwọ́ á jẹ́ pé ìwọ Àmọ̀tẹ́kùn tó bú bàbá mi, ọmọ nǹkan tó jẹ́ kí n wà lórí láì mi, toríjọ́ tí àwọn tó gbẹ́kẹ̀lé tẹ́ ń gbọ́ kálẹ̀ káàkiri tẹ́ ń bú bàbá mi, tẹ́ ṣèrè orí burúkú lórí bàbá mi, ìjọ náà ni mo ti bọ́ sí orí agbàgbé àti máa kọlu wọn. Ara wọn wàá gbà ẹ wá blackmail mi kálẹ̀ káàkiri. Ẹ wo bí tójú yín wà nísìn, bí àwọn ọ̀gá ẹ̀ léèrè nísìn tán bá bí wọn dá ká sọ pé nǹkan kan làwọn Ológbòmọ̀ṣọ́ carnival la ṣe yẹn. Mú ń bọ̀ wá, ẹ̀yìn yẹn ẹ gbọ́ wíníwíní lórí ọ̀rọ̀ carnival tí ayé ò mọ̀ wọ́n mọ́, ayé ò sì ní mọ̀ wọ́n mọ́ lẹ́rí wọn. Ẹni ₦1 tí wọ́n ń jáde lọ́dọ̀ wọn nísìn, wàláhì wọn ò ní rí dáadáa bí tí wọ́n máa padà tí wọ́n ti ń bàjẹ́ lọ lẹ́rí yẹn. Ẹ̀ ń bá lùjà, ẹ̀ ń bọ́ bàjá. Ìwọ lórí burúkú yìí, wọ́n máa rán ẹ sí Mukadam wa ẹ̀sìn wọn á ní kí wọ́n lọ rí mọ́ tí wọ́n bọ́lẹ̀ sọ̀rọ̀ pé èyí tó ṣe fún ibà Abógundé sọ̀rọ̀ pé ó ti lọ́lẹ̀ ni orúkọ jẹ́ lọ ni babaláwo wọ́n lọ́wọ́ ṣògùn náà. Ẹ aláwo wo ló ń gbẹ́kẹ̀lé náà? Owó orí burúkú wo ló ń gbẹ́kẹ̀lé tó àwọn followers wo ló ń rí tínú ẹ̀ ń dùn tọmọ fi kákàtí mú ti bu nígbà tó bá ti mú kú mu tó ogún orí burúkú bá ti bù ẹ́, ó tún láyé, ó tún máa mú tí wájú àwọn èèyàn, ó tún lọ rí máa ṣe fíìmù nílé ọtí. Dáṣẹ́mẹ̀nu orí burúkú yẹn náà ni àtọ́ tí ara rẹ̀ náà wàá fi lọ sínú mọ́sálásí lọ rí yẹn wọ́n ya fọ́tò àwọn olórí burúkú tó wà níbẹ̀ gbà tó orí burúkú ni wọ́n ń ṣe. Ẹ̀yin èèyàn, mo fẹ́ kí ẹ dákun torí Ọlọ́run, ẹ backward fídíò yìí, ẹ lọ rí wo nǹkan tí olórí burúkú ọmọ yìí tó post. Tẹ bá wò tán, ẹ dákun, ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kí wá gbọ́ nǹkan tí Mukadam wa ẹ̀sìn tó ṣe nínú kìnìún rẹ̀ torí Ọlọ́run ó nìyí
Lọ́lọ́run fi ń jẹ wá níyà rẹ̀.
tí wọ́n sọ̀rọ̀ fún wa lórí dáadáa. Olórí burúkú kọ́ ti fídíò yìí.
Ẹ jẹ́ ń darí wálé kódà káwọ́ Ògbómọ̀ṣọ́.
Káwá sọ gbogbo ọ̀sọ̀, ká sọ̀rọ̀ nípa Ògbómọ̀ṣọ́.
Bó ṣe dùn tó tà gbọ́dọ̀ sọ pé korò tó yìí. Bó ṣe rọrùn tó tà gbọ́dọ̀ sọ pé nira tó yìí.
Tẹ́ ń sọ nínú ìbànújẹ́ ọkàn.
Sọ pé gbóná tó yìí. Áwù èyí ṣe tó rí báyìí, èmi àti ẹ̀ la ṣàgbákò tọ́lọ̀ fi múyà yìí wá.
That is it.
Iṣẹ́ ọwọ́ wa ni.
Ó wá ń sọ̀rọ̀ nípa Ògbómọ̀ṣọ́ pé a ṣe àgbákò tó ń ṣẹlẹ̀ yìí torí pé a ò dúró lórí òdodo, máa jọ ń parọ́ fúnra wa jẹ. Àwọn èèyàn discover pé kíní irọ́ ni. Olórí burúkú tiẹ̀ náà mọ̀ sọ pé irọ́ ni. Onírúurú ìsọmọ Ògbómọ̀ṣọ́, ó ní wọ́n fún ẹ lówó ni. I will not play it here now. Máa padà play rẹ̀ tí gbogbo ayọ́ padà gbọ́. Tó ní ṣe owó ni wọ́n ṣe. Who are you faking? Even in the court of law, can you tell somebody that is you are only faking people with all these videos náà báyìí tó ẹ pé ilé ọtí ló gbé ti ń ṣe, tó ẹ pé ilé ọtí ló gbé ti ń ṣe òbú títí tí òbú ìbá gbogbo dé. Àwọn èèyàn wá sọ pé ẹjọ́ lórí ẹ lórí èlò ẹ lọ ọmọ mẹ́ni tó bú ni ẹ lórí èlò Ẹ lọ rí kàmọ́lé, ẹ lọ ṣe kíní kan. Even èmi personally tún wà nínú ẹni tó tún bẹ̀bẹ̀ kọ́mọ́ ti lọ rí ìlú ẹ̀, kọ́mọ́ ti lọ rí gbé ẹ̀, kọ́mọ́ ti ṣe nǹkan kan pẹ̀lú rẹ̀ fún àlàáfíà tó wà nílẹ̀ yìí, kẹ́ ẹ má rí nǹkan míì fi lẹ́mọ́ lára. Ògbọ́n kẹtí kábíyèsí wí ni, kábíyèsí ni, "I'm a moving train." Mi ò sì tí ì dé station tí màá ti dúró. So tíwọ èèyàn tó bá sọ pé ó bá fẹ́ wọlé gan àwọn nígankú gan, you lose your life and you lose everything, absolutely everything. Kì í ṣe pé nǹkan kan yẹn wọ lọ́ọ̀rẹ́ déètì onílẹ̀ ní tí mò ń sọ fún Àmọ̀tẹ́kùn, kì í ṣe pé mo fi ṣeré, ṣùgbọ́n nínú òdodo, nínú oore Ọlọ́run wa tó ṣe fún mi, tó fi hàn mí pé lórí òdodo ni mo wà, ni mo fi sọ̀rọ̀ fún ọ̀gá ẹ̀ Yunusa Toliat. Mo ní Yunusa, wọn ń dàlú wa pẹ̀lú gbogbo bó ṣe ń bú àwọn èèyàn lórí microphone yẹn, pẹ̀lú ògo Ọlọ́run, láti àsìkò yìí lọ, níjọ́ tí mo sọ ọ̀rọ̀ yẹn, mo sọ pẹ̀lú ìmánì, pẹ̀lú ọkàn kan sọ́dọ̀ Ọlọ́run ọba, tí mo bá sì gbé nǹkan sẹ́nu fi sọ̀rọ̀ níjọ́ náà, kọ́ lọ́wọ́ kó mú mi, àbí ní gbogbo bàbá mo fi nǹkan sẹ́nu bá anybody sọ̀rọ̀ bíi tí kọ́ lọ́wọ́ kó mú mi. Mo ní Yunusa, pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ọjọ́ tó bá ti lè gbé microphone báyìí, tó bá fún ẹ ní àdúrà ìbẹ̀rẹ̀, wàá fẹnu kọ ṣé kò máa fi kọ́ báyìí. Mo ní wàá yọ mọ̀ ṣiṣẹ́ ni sórí wọ la ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. Ìyá títẹ yóò ju ti Yunusa lọ. Èmi mọ̀ personally pé wàá sá ni, torí ó ń pọ́n tí mọ́tò àbílọ́ kí á ní ọ́. Èmi mọ̀ pé wàá ìwọ́n tiẹ̀ wàá ó yọjọ́ orí burúkú bàjẹ́bàjẹ́, ọbẹ̀ burúkú. Èmi mọ̀ wípé wàá sá ni, ṣùgbọ́n níbi tó ń ti ń sá lọ ni mọ́tò ti gbá ẹ̀ dànù ló ti sórí burúkú. Tó bá sì dúró, wàláhì, wà tọrọ jẹ káyìn lọ, torí pé ó fẹ́ da ìlú rú. Bí mo ṣe wí tí Ọlọ́run bá tún gbà lẹ́nu mi, tí Yunusa fi dẹnu tí ń fẹnu kọ kálẹ̀ káàkiri, tó fi débi àwọn ẹni tó ṣe dáadáa fún ẹ mọ̀ pé tí ń fẹnu kọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wo tó bí sọ pé ọ̀gá òun ń ṣe ọmọ ọ̀dọ̀ fún òun, ọmọ ẹgbẹ́ báàgì tẹ́lẹ̀ òun bí ọmọ ọ̀dọ̀. Tó yẹ pé ẹni tó bá wà reasonable, tó bá wà reasonable, máa play kí ní yẹn ní next time. Wọ́n lè má jẹ́ immediately, torí ọ̀rọ̀ carnival wà wájú mi, torí àwọn èèyàn, a lot of people want to hear and more elaborations lórí pé báwo ni, kí ni essence carnival, kí ni nǹkan tá a fẹ́ gain pẹ̀lú. And I've learned a lot in need to sọ níbẹ̀ fẹ́ takò wọn lórí burúkú yìí. Ẹ̀yin èèyàn, kì í dédé jà àbí kì í dédé bínú, ọmọ àlè ẹ̀dá ní máa ń ní fi bẹ́ẹ̀ sì ṣe tó àgbóṣe kúlẹ̀. Ẹ béèrè wò, mo fi Ọlọ́run bá búra fún yín, mo ní nínú àwọn ètò wà nílùú ìbò tán pè mí, "Bàbá, kílẹ̀ ń dúró de? Ẹ dákun, ẹ jẹ́ ká lọ pé ọmọ yìí lẹ́jọ́, ẹ jẹ́ ká dìr pẹ̀lú." Mo fi Ọlọ́run lójú ni mo fi búra fún yín, mo fìjọ́ tó ń bò mí mọ́lẹ̀, mo fi búra fún yín láwọn tẹ́ ń sọ pé kí n jẹ́ ká lọ rí gbé àwọn tí ẹ fẹ́ mọ àwọn ilé wo lọ wà lábẹ́ ọ̀rọ̀ rẹ̀ tí fi ń ṣe tí ń ṣe l'Ógbómọ̀ṣọ́, tí fi ń dà lóru kiri. Mo sì fi Ọlọ́run bá mo fi búra fún yín pé mo wà nínú àwọn tó pé ẹ dákun, ẹ má jẹ́ ká pẹ́jọ́. Gbogbo ẹjọ́ tó máa fẹ́ pè, máa fẹ́ kí ẹjọ́ kó ti àtọ̀dọ̀ wọn wá. Ẹ ò gbọ́, gbogbo ẹjọ́ tó bá fẹ́ pè, máa fẹ́ kí ẹjọ́ kó ti àtọ̀dọ̀ wọn wá. Ló jẹ́ kí n máa sọ fún yín lójoojúmọ́, Yunusa ń lọ, Yunusa ń lọ, Yunusa ń lọ. Mo ń fẹ́ ká ṣèbínú ká lọ lè pè mí lẹ́jọ́ pé mo sì lè sọ pé Yunusa ń lọ. Àwọn náà ni màá lò against ara wọn tí ẹ fi mọ̀ pé Yunusa ń lọ. Mi ò ní lè rò mí o. Gbogbo àwọn ẹgbẹ́, kódà case mi pẹ̀lú wọn tó wà ní kóòtù, mi ò tí mọ ibi mo fẹ́ yọ, mi ò tí mọ ibi mo fẹ́ yọ sáwọn ni o. Àwọn gangan lórí podium náà ní ibi wọ́n dúró sí, àwọn náà mo fẹ́ mọ lò against wọn pé sọ́nà tí ọ̀rọ̀ báyìí níjọba yìí, sọ́nà tí ìwà báyìí níjọba yìí, tó bá lè wúrú wà báyìí, tó bá lè ṣerú nǹkan báyìí, ṣerú nǹkan báyìí ò lè sọ, ṣé wọn ò tí ì gbé orí lórí ọ̀rọ̀ ìlú, àbí ṣé wọn náà lẹ́jọ́ ń kóòtù ní ìsàbọ̀ lẹ́jọ́ ń kóòtù? Òkè tá a bá lẹ̀ ń dà lúrú ní sí, sọ́wọ́ àjọ bẹ́ẹ̀ àbí ọ̀jọ́ bẹ́ẹ̀? Tá a bá lẹ̀ gbógun tọba, sọ́wọ́ àjọ bẹ́ẹ̀ àbí kọjọ bẹ́ẹ̀? Àwọn fúnra ara wọn pave waves Yàtọ̀ sí way rólódò ní yín kẹmọ́ lọ rí irú pé báyìí mo sí nǹkan tí mo sọ mi ò mọ̀. No, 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 not the way alone, but the wave ọ̀nà ọ̀rọ̀ láti kókó blow ẹ lè build ẹ̀sìn mi lára. The more time you are planning your evils lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, the more I'm experience I'm having on you. Mo ti ṣe sùúrù tó ẹni tí mo sọ fún ẹ, Àmọ̀tẹ́kùn, ó bẹ̀bẹ̀ o, ó bẹ̀bẹ̀ o, ó retract o, ó retract o, wàá ṣe yálà orí burúkú lórí tí mùkádàmù àìsí tó ṣe. Ó mọ ìmáàmù kéré ni K1 the ultimate. Ah, ta ló kọlù? Ó kọlù ẹni ó ṣe nǹkan tó bẹ̀rẹ̀. Ṣé wàásì yẹn bá ẹ wí ni? Àtọ̀tún àtòsí gbogbo wa ni wàásì yẹn bá wí lórí pé kí ni ká tó yẹ ká ṣe. Wà lórí yọ láti mọ sọ pé àwọn tí wọ́n ń dà lóru nìyẹn, kò ní dáa fún ẹ, kò ní better fún ẹ. Ọtí tó mú náà ló mú tó fi kó sọ́wọ́ mọ́tò, ọtí tó mú náà ló mú tó fi gbégbékúgbé fún ẹ mú. Ṣé bíbi ọjọ́ ọtí náà ló ti mú tó ń ti lọ rí skirt kan tó ń fi parọ́ mọ́ra rẹ̀, tó ń sọ pé ẹ gbómi wá sóòtẹ́ẹ̀lì kankan, owó lọ tó fọwọ́ ara rẹ̀ pa irọ́ mọ́ra rẹ̀. Àwọn èèyàn, mo sọ fáwọn èèyàn bí wọ́n pé wọ́n wá àwọn èèyàn tó fẹ́ fool ni because they want to make money. You can't do it with me or people like me who knew what things are all about. Fídíò bàbá yìí, ó wù mí láti pé kí n kọ́ tiẹ̀, but tí mo bá ní mo lọ rèé kọ́ tiẹ̀, ẹ ò ní gbọ́ húlẹ̀húlẹ̀ ọ̀rọ̀ náà. Ẹ ò fi lè gbọ́ húlẹ̀húlẹ̀ ọ̀rọ̀, ibi tó wà àti ibi tó parí sí. Kẹ wá wò, kẹ compare pẹ̀lú yẹn, torí pé bí wọ́n ti ṣe ń ṣe nìyẹn. Àwọn náà lè mi sórí YouTube yóò tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wọ́n ti gba gbogbo orí Facebook láti mọ ẹbí kúkálẹ̀ káàkiri. Ṣùgbọ́n gbogbo ẹ̀dá yòó tó bá ní kí ìwọ Àmọ̀tẹ́kùn kan má ṣe ẹ̀sìn onítọ̀hún, pẹ̀lú ògo Ọlọ́run yóò bọ̀ jẹ nínú ẹ̀sìn náà. Ẹni tó bá ní kí ọmọ ṣe orí burúkú, pẹ̀lú ògo Ọlọ́run àrọ́mọdọ́mọ onítọ̀hún yóò bọ̀ pín nínú orí burúkú tí wàá ṣe lórí eléyìí tó ṣe. Mú retí rẹ o, sórí pé mo ti bú ẹ, mú téèpù yìí kọ́ lọ́ọ́ fi bá àwọn ìyálà ìyá bàbá ńlá bàbá rẹ kí wọ́n kó owó jáde fún ẹ kó fi pè mí lẹ́jọ́. Màá wá sọ bí tí mi pẹ̀lú ìyálà ìyá bàbá ńlá bàbá rẹ ti tán tó fi lọ sínú ilé wa, to the extent that you go into my own room níbi tí mo gbé ti ń ṣe àdúrà láti lọ lè máa wọ kí ni mo fi sínú ilé. Torí tẹ bá bá nǹkan kan wọ pẹ̀lú àwọn olórí burúkú tẹjọ wọ yàrá mi, lọ lè wo lórí pé tẹ bá tẹ rí nǹkan kíní kan tí mo gbé kalẹ̀ bí ẹbọ bí nǹkan kankan, ẹ̀yà fọ́tò rẹ̀ kẹ́ pé òun ní ó ìbá wí fún pẹ́lẹ́ bọ ni. Tẹ̀pẹ́tẹ́ bá bá yẹ̀pẹ̀ kan bí ojú ń tẹ̀ yẹ̀pẹ̀, àbí tẹ bá bẹ́ kíní kan nínú kan ọṣẹ nìkan ló jẹ́ ọṣẹ ẹ sáré kẹ̀kẹ́ ìwẹ̀ mi àti kíní ẹbẹ̀ bá ẹbẹ̀ rí ipe tẹ bá tẹ bá ọṣẹ dúdú ní kẹ́kẹ́ àwí o, ìyún náà ló kú tẹ bá máa gbé kalẹ̀ káàkiri. Wípé wo ṣe bẹ́ẹ̀ sọ pé kò sí evidence ni, kódà tún lọ, ó tún wá ní confidence láti mọ sọ tó fẹ́ sọ pé confidently pé bóun ló ṣe bó ẹnu orí burúkú wo ni wàá tẹ̀ fi sọ pé mo lọ yàrá rẹ̀ ni mo lọ rí ya kíní ìjáde. I'm boiling and I'm boiling and I will never spare you. I'm really boiling. Ó ti kọ́ bomi gbóná, ó ti bú tòrò báyìí, sísan ló kù. Wàláhì tàláhì súnmọ́bí láhì lẹ́sí láhì láhì illa huwa. Mo spare ti pẹ́. Má ti gbé fídíò rẹ̀. Ọmọ tó mo ti fi fídíò rẹ̀ tó pọ̀, mo ti fi ránṣẹ́ sáwọn ọlọ́pàá. Léè tó ṣe tó fi bú mi, mo fi Ọlọ́run bá mo fi búra fún ẹ. Ìwọ àti Olúwataná, mo ti gbé síwájú àwọn ọlọ́pàá, mo ti tó gbogbo ewì tẹ́ ṣe tẹ́ fi bú mi, mo ti tó síwájú wọn àti gbogbo ìtàn ṣe lè rédíò. Mo fi Ọlọ́run ọba ọlọ́jọ́, mo fi Ọlọ́run ọba, mo fi Ọlọ́run ọba, mo fi búra fún ẹ. Mo padà fúnra mi ní sùúrù ni. Nígbà tí mo fúnra mi ní sùúrù sórí pé Ọlọ́run ti paná yẹn, Olúwataná nísìnyí, orí Ọlọ́run ti paná rẹ̀ nísìnyí. Ẹ máa bá pàdé nínú àwọn reports tí mo fẹ́ fún everybody lórí carnival àkọ́kọ́ tá a kọ́kọ́ ṣe l'Ógbómọ̀ṣọ́. Ẹ̀yin ará Ògbómọ̀ṣọ́ tẹ wà nílé àti tẹ wà lẹ́yìn odi, àwọn olórí burúkú tó ń dà lùwà rẹ̀ rí o, because we are not online for long. Lọ́jọ́ tó ti pé a ò sí ní online tẹ́lẹ̀tẹ́lẹ̀ pẹ̀lú wọn.
Kì í ṣe kí wọ́n fi là wá lójú rẹ̀ o. Lórí wo page mi, mi ò boost ẹ̀, bó ṣe wà ní owó mi ni mo tún ná lórí ẹ̀. I'm not begging for followership. Channel mi, I did not boost it with anything. Tọ́lọ́n fi ní kó máa grow bó ṣe ń grow. I never knew it would get me to this level I got to. Láti protect ìlú bàbá mi ni àti láti protect orúkọ ìlú. Ẹ̀yin lẹ mú ọ̀rọ̀ bàbá mi tó wọlé, torí àwọn olówó orí rẹ̀ tó ń dé ẹ̀ka lẹ̀ káàkiri náà bú bàbá mi ní oko. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ bá gbàgbé ẹ̀pẹ́ nǹkan tí wọ́n tẹnu mọ́nù pé níbi mòlídì tí wọ́n ti ṣe àjọ̀dún fún ìmáàmù oko, wọ́n ti ṣèrè fún bàbá mi tán ti bú mi. Àtijọ́ náà ni mo ti píkì ọ̀rọ̀ yìí, ni mo ti gbẹ́sẹ̀ kúrò mẹ́mọ́. The same bàbá tẹ́ wọ́n bú ní ìsìnlẹ̀ wọn tó wọ́n wá láti pé kó rescue yín. Do you know one funny thing? Èmi pẹ̀lú bàbá mi jọ sọ̀rọ̀ láàárọ̀, nígbà tó fi lọ́sàn ti change. Èmi bàbá mi jọ sọ̀rọ̀ lọ́sàn, nígbà tó fi dalẹ́ ó ti change. Are you surprised? Because he's now a kid, ọmọ kékeré ni. At this his age náà jẹ́ pé wọ́n ti wà 100+ ní ìsìnkà tẹ́ bá tó sọ̀rọ̀ bàbá sọfẹ́ jà ní, sọfẹ́ jà ní, sọ pé nǹkan ṣe mí ni mo lè dìde ní ìsìn tájọ lura wa. He's not mad, but he still seeing himself as a young man. The mind just make him so. Èmi ń ṣe bàbá tó bí mi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kájọ níparí ayọ̀ pẹ̀lú wọn. Èyí wá use opportunity yẹn àtàwọn máa lè nù wa. Gbogbo tó wúrú wà báyìí, wọn máa lè wà lówù. Never think of where he's going to land. Ẹ má lọ rí gbé olórí burúkú ọ̀mù tí ìwọ̀nù lé wọ́n tó fi lọ sí orí inú yàrá mi láti lọ rí mọ́ wọ́n secret kan tó fẹ́ gbé jáde. Èyí tó ṣe yìí ọyọ́ lè fún wàláhì. Eléyìí tí mo sọ yóò gbà mí mú sí tó ń bọ̀. Mi ò lè fix fọ́tò rẹ̀ rí. O ti fix tèmi tó pọ̀, o tó ti fix tèmi pẹ̀lú bàbá mi tó pọ̀. Gbogbo èyí tí màá mọ fix fún ẹ wá yóò mọ ìyẹn lẹ́nu pẹ̀lú àwọn pictures rẹ̀ tí màá mọ gbé, because wherever you are, all eyes are on you. Mo láwọn tó snap ẹ̀ nínú àwọn tí ẹ̀jọ̀ mú jókòó kiri tẹ́ ń kóra yín kálẹ̀ káàkiri ni wọ́n sì gbé mi nílé ọtí àbí? According to you, mo sì ti mú tí ẹ wá wo àfá o lórí bí ṣé mo sọ fẹ́ fàfà ni mi. Ó wá ń gba orúkọ Ìsìláàmù jẹ́ àtàwọn àfá pé àwọn àfá àtàwọn tí kìlẹ̀ wá wo àfá o. Ah, Àmọ̀tẹ́kùn, tí ò bá ṣe orí burúkú, tí ò bá ṣe orí burúkú, tí ò bá ṣe orí burúkú, ah, Ọlọ́run kò ṣe dáa. Tí ò bá ṣe ẹ̀sìn, tó ò bá ṣe ẹ̀sìn, tó ò bá ṣe ẹ̀sìn, Àmọ̀tẹ́kùn, Ọlọ́run kò ṣe dáa. Torí ó la gbogbo orí àwọn ẹ̀sìn tó wà lÓgbómọ̀ṣọ́ àtàwọn oníṣẹ̀ṣe, ó lárí wọn pọ̀, ó lárí Ògbómọ̀ṣọ́ pọ̀ pẹ̀lú sọ. Ó yóò tún mú fọ́tò mi, yóò tún lọ replace ẹ̀. Bàbá yìí, orí burúkú ní ṣé o, irú orúkọ wo lẹ fẹ́ kẹ́ sọ fún mo ní ewu ẹran ń lọ gbé mi sórí page ẹ̀, yóò lè gbé fọ́tò mi completely, yóò lè gbé sí ẹ̀yin kìíní kílẹ̀ fẹ́ sọ nípa bàbá olórí burúkú yìí. Mo dé dálé mú wẹ̀ níran, but torí pé ó ti penetrate wọnú ilé wa, wọnú ilé mi pẹ̀lú àwọn idiots. I don't withdraw. I will never ever withdraw this statement that idiots tẹjọ ṣe. Tí tó bá lọ sí kóòtù tán, tí mo bá tó bá lọ sí kóòtù tán, àwọn náà ní kó padà lọ rí pèpè kan wá jẹ́lẹ́rìí rẹ̀, lọ́ọ̀rẹ́ sọ páwọn náà fún ẹ ní contract, nǹkan tó ṣe contract tó fi wá mọ́ ẹ lọ́wọ́ ní bedroom mi. Evidence ń bẹ even with you. Ibi tí mo gbé ti ṣáájú alẹ́ ti gbé lẹ́tí lọ́ọ̀rẹ́ ṣe rehearsal, lẹ́tí ṣe rehearsal lórí tí bàbá sọ. Ibẹ̀ lẹ́tí lọ́ọ̀rẹ́ ṣe rehearsal. Kódà ọ̀kan nínú yín gan tún lọ́ọ̀rẹ́ dáṣọ tuntun, fẹ́ lọ́ọ̀rẹ́ dáṣọ tuntun fún bàbá bá wọn sọ tuntun lọ sí mọ́sálásí láti blackmail me. And you tó bú bàbá yẹn, fídíò tó fi bú wọn hàn, tó fi gbé fọ́tò mi pẹ̀lú bàbá mi síbẹ̀ nígbà tó ń fi ti Ìbàdàn dé lákòókò tó ń ti tì mọ́ lé, tó fi sọ pé wọn ẹ̀rú bàbá rẹ̀ rí kíní ẹ̀rí ó ti gbàgbé ní. The same bàbá yẹn náà lọ́wọ́ sọ pé Ọlọ́run jẹ́ kẹ́mi yóò kún fún ọ tó wà lórí jókòó tó wọn sọ pé Ọlọ́run ti fún ẹ láṣìírí lọ́ba níkà, lọ́ba àṣírí rẹ̀ ni wọ́n ń kó bọ̀ yìí, kò ní rágbá fún yẹn. Bá láàárọ̀ bá ní kọ́ dáa fún ẹ, títọ́ sún mójú kúrò ń bẹ, títọ́ sún bá tètè mójú kúrò tá Lálẹ́ òní lajúlẹ̀ fún ẹ débi pé wàá fi rọ́nà. Mo sọ kíní kan fún ẹ, mi ò jatari tí mo fi sọ pé Yúnúsọ̀ ọmọ fẹnu kọ, kò sì ní kódà kókó Ológbòmọ̀ṣọ́ kò ní bọ́m̀bẹ̀ mọ́. Tọ́rọ́ lọ́wọ́ bá ní mo bẹ̀, kì í ṣe ní tí ewé rẹ̀ lè sunkún, ní tí ewé rẹ̀ lè sunkún kọ́ ni mo lò. Ọlọ́run bá ní mo bẹ̀ ni mo sọ fún sí gbà bẹ́ẹ̀ náà ni mo ṣe sọ fọ́lọ́run bá báyìí pé wàá ṣe ẹ̀sìn kan yìí ní Àmọ̀tẹ́kùn, wàá ṣe orí burúkú kan yìí ní, wàá rí dáadáa. Tí wọ́n bá bí yálàyà pọ̀ ní mọ́kọ́ bá bẹ́ẹ̀ nìkan dáa kó jáde kó kún fẹ́ gbìjà rẹ̀, tí n bá kó òun náà mọ́ orí burúkú pè mí lọ́mọ àlè, torí mi ò bá yín rí ní pẹ̀lú Àmọ̀tẹ́kùn mi tó bá bí dáa kó jáde. Ṣùgbọ́n ẹni tó bá ṣetán láti kó fẹ́ ṣe orí burúkú nínú yín kó jáde kó lóun fẹ́ gbìjà Àmọ̀tẹ́kùn. Tó bá jẹ́ pé olówó lọ́ba lóun ṣetán láti fẹ́ gbìjà Àmọ̀tẹ́kùn, tí ò bá tọrọ bára níwájú Central Mosque Ògbómọ̀ṣọ́ kó tó kù láyé kẹ́ pèmí lọ́mọ àlè. Ẹni tó bá fún ẹ lówó, tó bá kún ẹ lọ́wọ́ kó fẹ́ bá mi fagini, wàláhì wàláhì wàláhì, ọlọ́wọ́lá alálà ìlú yìí, wàláhì wọ́n padà tọrọ báárà fún ní Central Mosque Ògbómọ̀ṣọ́. That Central Mosque ẹ̀rọ tán lò nǹkan tán lò sí yẹn, àwọn kó nǹkan tẹ́ ẹ lò síbẹ̀ kúrò. Tí wọn bá padà tọrọ tán bá tó lówó kan bá support ọ̀rọ̀ mi pẹ̀lú ẹ̀ báyìí ní òun ṣe pé mo fi bẹ̀rù anything o, wípé wọ́n kẹ̀lé pé jẹ́ ká try rẹ̀ wò. Tán bá try rẹ̀ wò, wàláhì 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 summa billahi allazi la ilaha illa huwa, wọ́n padà bá tọrọ bára ní Central Mosque Ògbómọ̀ṣọ́ ni. I don't spare anybody again. Mi ò ní wọ ẹgbẹ́ awo, ṣùgbọ́n màá wọ ẹgbẹ́ tẹ̀síbà, màá sì bẹ́ Ọlọ́run bá lẹ́yìn lórí mo ti ṣe ń bẹ̀ bọ̀. Mo sì gbọ́ pé Ọlọ́run bá kò ní fi mí lẹ̀, torí ẹ ṣàbòsí fún mi, ẹ sì ṣàbòsí fún ìgbésí ayé mi, ẹ sì ṣàbòsí sínú ìran mi. Ẹ wá ìṣubú fún mi, tí wọ́n bá wá wá kí tí yín náà kọ́ dàrú, kò tí ì burú jù. Mo ṣe sùúrù fún mi tó Àmọ̀tẹ́kùn ó kò palẹ̀ mú orí burúkú already, ẹsẹ̀ rẹ ti wà lórí orí burúkú tó ń ṣe kálẹ̀ káàkiri níbi ọtí, torí èèyàn kì í gbé, èèyàn kì í jèrè bọ̀ nídìí ọtí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wàá máa tí, wàá máa tẹ́, wàá máa Sani. Ẹ̀yin èèyàn mi, Assalamu alaikum warahmatullahi ta'ala. Ẹ̀dá ọ̀pẹ̀ bá ń fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kẹ́ fi gbọ́ nǹkan tí bàbá wa kẹ́dà wá sí fún gbogbo Ọ̀yọ́ State tí lé toko tó fẹ́ bà lórúkọ jẹ́. Kẹ́ gbọ́ wáàzí wọn, kẹ́ gbọ́ bí tí olórí burúkú ìlórí kọ́ọ̀tì kúrò láti bẹ̀rẹ̀, kẹ́ wá obi tí bàbá yẹn sọ̀kalẹ̀ sí. Ọlọ́run ní dàgbò Ògbómọ̀ṣọ́. Gbogbo ẹni tó máa ń wá ìṣubú ọmọlàkejì rẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run òní ò ní dìde. Wassalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh.
Mo sọ yún ni nítorí ká lè máa ti ń bẹ níbi ìbẹ́ lọ́hùn, ká sì mọ rírì ti ń bẹ lára ẹ̀yin tẹ́ síwájú wa. Kí wọ́n á jú ọ̀rọ̀ ń papọ̀ padà sórí ọ̀rọ̀ tí Àbíbí sọ wípé gbogbo ẹ̀yin tẹ́ ṣẹ́kù àfi ká máa bẹ lọ́hùn kọ́lọ́hún má ká gàgà yín lórí wa nísìnyí, torá àní ta ìrọ́pò oru yín bẹ́ẹ̀ bá kú. Kọ́lọ́hún ó sì wọlé àlùbáríkà yín, kó ṣàánú àwa náà, kó má jẹ́ kéré madé ọgbà ọ̀la àjágbà kú lọ́wọ́ wa. Eléyìí fún ìyá wa Sáyidá. Èyí tí mo wá fẹ́ sọ tí ó máa jẹ́ kẹlmẹ́tù wàjíza fún bàbá wa ní Akérèbíàta. Àbí bí sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ibi tí ń ti ń sọ náà ni mo ti ń pa ọ̀rọ̀ mi dà, wípé àsìkò tá ń lò yìí, ìgbà tá ń lò nínú ìgbà yìí, oore Ọlọ́run pọ̀ ń bẹ púpọ̀. Àmẹ́ni ọba lójú inú, àdánwò tí ń bẹ nínú ìgbà yìí ọ̀pọ̀ ju oore inú ìgbà yìí lọ.
وأكثر من أرى يهجو زمانا.
Aksaru
من أرى يهجو
zamana. Bàbá Akérèbíàta, gbogbo bí ẹ bá rán wa lọ tá ń lọ jíṣẹ́ yín lára Ọlọ́run, aksaru man ara ntẹ̀mí ń rí púpọ̀ jù lásìkò yìí.
يهجو زمانا.
Bàbá lọ́ba níkà òun nípa àwọn èèyàn ìgbà ni wọ́n ń bú.
وما شأن الزمان بما أرانا.
Wa ma sha'anu.
وما شأن الزمان بما أرانا.
Àwọn èèyàn ń búgbà púpọ̀, ìgbà yìí ò da, ìgbà yìí ò sunwọ̀n. Àwọn aṣáájú inú ìgbà yìí à ń bú wọn, àwọn àfáà inú ìgbà wa à ń bú wọn.
Àwọn ládéládé inú gbà wa, à ń bú wọn. Ọjọ́ ayé inú gbà wa gángan aṣọ di nǹkan tá à ń fẹnu àbùkù kàn.
أنهجه على ما قد فعلنا.
Kí làdánwò tí gbà yìí kó bá wa, tí gbà tó ti lọ ò kó bá wọn tó ti lò ń gbà náà? Kí lè bú tọ́tọ́ sí ìgbà lẹ́nu ẹ̀mí àti ẹ? Sáà máa bú ìgbà, á máa bú ọjọ́ ayé. Oòrùn ní Ọ̀yọ́ níbi títí ń yọ mọ́ ni, àbí kò wọ̀ síbi tí ń wọ̀ sí mọ́? Ọjọ́ ni àkàmọ́ ni, àbígbà ni ò ṣe déédéé gbà tàná? Èé ṣe tígbà yíyí ipò mọ́kálukú lọ́wọ́ tálágbára wa dọ̀lẹ̀.
ونشكو ومنا سوء كان.
À ń búgbà yìí, nashkuhu habibi, à ń lọgun káàkiri. Ẹni tínú léèrè òṣùwọ̀n, òun náà ń búta. Ẹni tí ọmọ ibi Ọlọ́run kọrí àánú sí, òun náà ń búgbà. Ẹni tó sàtọ́fà táyé ẹ̀ bàjẹ́ tí ọ̀rẹ́ ni sé ní pẹ̀lẹ́, òun náà ń sọ pé gbà yìí ni.
ومنا سوء كان.
Wàmí náà suhu kan habibi, ntí gbà ń gbé wá fún wa yìí, ìgbà kọ́ ló gbé wá, iṣẹ́ ọwọ́ wa lọ́lọ́run fi ń jẹ wá níyà rẹ̀.
فما هو غير ظرف فينا حياة.
Ẹ jẹ́ ń darí wálé, kódà káwọ́ Ògbómọ̀ṣọ́, bó ṣe dáa tó tá a gbọ́dọ̀ sọ pé burú tó yìí, bó ṣe dùn tó tá a gbọ́dọ̀ sọ pé korò tó yìí, bó ṣe rọrùn tó tá a gbọ́dọ̀ sọ pé nira tó yìí, bó ṣe tutù tó tá a gbọ́dọ̀ sọ pé gbóná tó yìí, áwù èé ṣe tó rí báyìí, èmi àti ẹ la ṣàgbákò ńtọ́lọ́run fi múyà yìí wá.
فما هو غير ظرف فينا حياة.
Iṣẹ́ ọwọ́ wa ni. Ṣe sùúrù. Bàá mi látúnṣe ní ẹ mọ́ bu ẹnìkan mọ́. Bàbá àgbà látúnṣe ní ẹ mọ́ bu àsìkò yìí. Abúra kábúra wa ni, ẹ̀ṣẹ̀ wa, ìkùdíẹ̀ káàtó wa, àìsínlọ́hun wa, àìgbọ́ràn wa, ìṣàbòsí wa, ìṣètẹ̀m̀bẹ̀lẹ̀kún wa, láwọn kan ń yẹgi iná kalẹ̀ níjọ́ táwọn kan ń kòwó pé kó lè bá a sun sun jiná, ọwọ́ adélẹ̀ tán, òǹkàlùkù wa ń sọ nítorí ẹ̀ jẹ́ àpadà kó tó tún jù báyìí lọ.
فما هو غير ظرف فينا حياة.
N tí ń ṣe wá yìí, tá a bá wá solution sí, bá a ṣe máa bá a lọ́nu èpè kọ́.
أنا جزي.
Èyí ṣe tá a máa retí pé kójú ọ̀rọ̀ nígbà tó jẹ́ páwa gangan ńlá ṣe sábàbí ntọ́lọ́hún fi mọ́dà wá.
بالإساءة من هوانا.
Èyí ṣe tá à ń retí kílù ọ̀rọ̀ nígbà tó já sí pé àìgbọ́ràn wa sọ́lọ́hún ńlọ́lọ́hún fi múyà tí ń jẹ wá yìí lọ́wọ́ wa.
أنا جزي بالإساءة من هوانا.
Sáà ṣe tán. Sáà ṣe tán tá a fẹ́ túbà, àbá fẹ́ máa lò lọ bẹ́ẹ̀ kọ́lọ́hún tún yín náà sókè.
أنا جزي.
Ìyá wa Sáyidá.
بالإساءة من هوانا.
Kókó ọ̀rọ̀ mi, nǹkan mẹ́ta ní jẹ́ kí ìlú ó le. Bàbá aláṣojú, inú tí jẹ́ kí ìlú ó le, òun ni káríbi tọ́rọ̀ kù sí, káwá sọ pé nìkan ò gbọ́dọ̀ sọ. Ìbà nǹkan jẹ́ ni. Ẹlẹ́ẹ̀kejì, inú tí ìbà nǹkan jẹ́, òun ni ká má sọ̀rọ̀ mọ́ níwọ̀n ní déédéé ibi tí ó ti látúnṣe, ká sọ ọ́ lásọ̀bàjẹ́. Ìbà nǹkan jẹ́ ni. Ẹlẹ́ẹ̀kẹta, òun ni kí gbogbo àwọn tí wọ́n mú aṣọ tí iná bá ń jó níjọ́ àná, eléwé ọmọ jẹ́wé, aláṣọ kaṣọ yọmọ yóò kó sómi, yọmọ fèkísà pa, oníyanrìn yọmọ pa. Ńjọ́ tó bá yẹ kájọ dá aṣọ, kájọ dá ewé, kájọ dá omi, kájọ dá yanrìn, ká ipaná tí ń jábùkù lu wa yìí, táwọn kan bá ń tún wá ń bu pẹtiró sí, yọmọ bàjẹ́ sí ni.
قلبت مفاهيم الحياة وبدلت وتغيرت في عصرنا الأشياء.
Jẹ́ agbọ́n tó ń wí àfà yìí.
قلبت مفاهيم الحياة وبدلت وتغيرت في عصرنا الأشياء.
Ẹlẹ́kùn ìyá wa yìí, mo fọba tó ní ibẹ̀ yìí, n tí ń ba àsìkò jẹ́ tí gbogbo wa fi rí pé èébú àsìkò ló wà lẹ́nu wa. Àkọ́kọ́ ń bẹ̀ ni pé kí ló wí?
قلبت مفاهيم الحياة.
Àgbọ́yé ayé, qulibat mafahimul hayati. Ayé ti sún bàbá imam, àti yí ayé padà bí wọ́n ṣe lo ayé bọ̀ lánàá pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, pẹ̀lú tẹ̀síbà, pẹ̀lú àforíjì, pẹ̀lú ìkẹ́, pẹ̀lú àánú, pẹ̀lú àrànṣe, pẹ̀lú tẹríba. Àti yí Ìjókòó ayé padà sí bó ṣe yẹ ká lò ó.
وبدلت.
Àwa sọ gbogbo lé ẹnu ọ̀nà lé asọ́dẹ̀bùrú.
وتغيرت في عصرنا الأشياء.
Tagayyarat fi asrina al-ashiya. Gbogbo nǹkan láyé wa tá ń lò lọ́wọ́ yà ti yí padà. Bá a ṣe sin lọ́hùn ayé padà, ìjà àfà ayé padà, ìjónísáwí ayé padà, ìjẹ́lẹ́rù ìjẹ́ni Ọlọ́hun ayé padà, ìjóbi lórí ọmọ àti yí padà. Nígbà tí àwọn àtàná ó ṣiṣẹ́ lórí ọmọ títí tẹ́rẹ̀ ó fi dé lónìí, àwa tòní ọ̀tọ́sẹ̀ ẹlẹ̀ pé àtẹ kékeré ló ti yá jèrè ọmọ.
فالصدق جهل.
Ayé tá ń lò lọ́wọ́ yìí, fasọ́rẹ́t fasidiku jahlun.
جهل.
Ibi táyé ti kọ́kọ́ yí padà ni pé asidiku jahlun, ẹni tí ń bá ń sòdodo nísìn àti yáyé padà pé olódodo láláì mọ̀kànú gbà yìí.
والوفاء سذاجة.
Àbíbí. Bẹ́ẹ̀ bá jáde nísìn tí wọ́n máa sòdodo, kódà kọ́ máa lo kéwú, kọ́ máa rí láwùlì màfúùsì, tó bá jòdòdó ní sọ, àwọn èèyàn sọ pé ọmọ kan ni.
فالصدق جهل.
Nígbà tí àwọn tó jó ní mímọ̀ gẹ́gẹ́ bí àdísì tó àbíbí kalẹ̀ kan, táwọn tó jó ní mímọ̀ lásìkò yìí, àwọn tẹnu wọn gbọ́rọ̀ ọ̀dà gẹ́gẹ́ bí ajá, wọ́n sùn kalẹ̀, wọ́n wá yanú lẹ̀, wọ́n ń rí tí ń lọ tí ń bọ̀, wọ́n kọ̀ láti sòdodo, àwọn ọmọ inú wọn wá ń gbó. Ọmọ tí ń gbó yìí kò rí náà rí tí ń gbó sí. Ìyá rẹ̀ tó yẹ ó gbó kẹ́rù ó balẹ̀, òǹkálukú ọ̀lànú lẹ̀. Àsídìkù já ló ń bá a ṣe yáyé padà ní pé olódodo nísìnyí ọ̀rọ̀ àìmọ̀kànlá yóò rò pé ń sọ. Wal wafa.
والوفاء سذاجة.
Ìpé àdéhùn láyé tá ń lò lọ́wọ́ kò sádéhùn mọ́ tó ń kálukú fẹ́ pé. Ẹni tó bá ń dúró lórí ọ̀rọ̀ àdéhùn àdéhùn àdéhùn, wọ́n sì máa fojú òmùgọ̀ wò ó babalákéré bí ata.
والمكر عقل.
Alimakiru akilun, ayé tá ń lò lọ́wọ́ nísìnyí bàbá babalágàdá, alimakiru ẹni tí ó pè lọ́jọ̀gbọ́n onílàákàyè nísìnyí òun lẹni ọba mètè dá.
والخداع ذكاء.
Ẹni ó lè dètè tó lè ba nǹkan jẹ́, tí ó máa gún yín lábẹ́rẹ́, tí ó sì tún máa pariwo ẹ gbà mí. Ẹni tí ó balẹ̀ jẹ́, tí ó lọ ọ̀tá pé ẹ farabalẹ̀ kò sí ti ń ṣẹlẹ̀. Ẹni tí ó máa sọ pé oore mi ní lọ́wọ́ yín, tẹ́ máa sọ pé ẹ ṣeun àná, tí ó sì máa sọ pọ́lọ́ mọ́jẹ̀ wọn gbọ́n títí wọ́n ìbàjẹ́. Alimakiru.
والمكر أكل.
Àwọn tá à ń pè lọ́jọ̀gbọ́n nínú ayé wa làwọn tó mètè dá.
والخداع ذكاء.
Alìkìdáwù zaka, ẹni ọba ẹni tí ẹni ọba lété, alìkìdá ẹni ọmọ ní tàn nísìn, òun la yóò pè lẹ́ni tó ṣe kíni tó gbọ́n bérebére. Ẹlẹ́tàn ńlọ́jà, ẹlẹ́tàn òun ló sùn à. Gbogbo àwọn nǹkan yìí nígbà tá à ń lọ sọ́dọ̀ bàbá, ibi tí mo fẹ́ sọ ọ̀rọ̀ mi là ń dààmú gbà, ìgbà kan ní dààmú wa. Gbogbo ń tà ń fi ń dààmú gbà ká lọ ṣàtúnṣe ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé gbogbo ohun tí ń dàrú lọ́tún lọ́sì yìí, ẹ má jẹ́ ara léèbù ẹnìkan mọ́, ẹ jẹ́ ara léèbù bí tá a jọ kù sí lọ́dọ̀ Ọlọ́run. Ọba tó lè yọ jìgá kúò nínú eyín, ọláǹfààní téyín yẹn bá lóhun ọ̀jẹ̀jẹ̀kújẹ mọ́, kó dáàbò bo eyín òun ní kí n ti ń ro òun ó kù ń bẹ̀. Àmọ́ lópin ìgbà tá a bá gbà páwa la ṣe lọ́hun tọ́lọ́hun fi ń nà wá ń pàṣán, tá à ń kílèmù ráìtì, á pẹ́ nínú ìyá náà kọjá tá a lè bọ́ ń bẹ̀. Kò dùn fa, ẹ kàn rò pó dùn ní o. Gbogbo ń tà ń rò pó dùn ó dùn o. Ẹni tí ń bá ń jáde ní ọmọ pé bóun bá ṣe lo yìí lọ lòun ó sunkún padà wálẹ̀ yìí. Jáde kó orí bó ṣe tẹ́ lọ́hùn. Tọ́ ọ bá ń wú jáde, ọ̀ tẹ́bọ̀ ni. Inú ilé lẹ wà tẹ́ rò pé nǹkan yìí ni. Ẹni tí ń bá ń jáde ọmọ pábùkù ni. Àbùkù ọjọ́ yé wa. Ẹ jẹ́ á da sọ̀rọ̀ àbùkù ká darí sọ́dọ̀ Ọlọ́run, ká má bàa jẹ́ dààmú fúnnú gbà wa. Níparí ọ̀rọ̀ mi, aburú ti wá wọ̀lú lẹ̀ yìí, ìtàn tí mo pa ará Ògbómọ̀ṣọ́ ni ń bá wí. Ẹ̀yìn wà ní Muhammad
sallallahu alayhi wa sallam.
Ìtàn tí mo pa ọmọ Ògbómọ̀ṣọ́ ni ń bá wí. Ìyá wa Sáyidá, àtolórí àtẹlẹ́mù l'Ógbómọ̀ṣọ́, ẹ̀yin ni ń bá wí àtẹ̀mí náà.
Adá kan kè ògún wa, ògún dá wa dá kan, ọmọ Yorùbá ni wa, ògún dá nínú ẹsẹ̀ ẹ̀fá, ògún dá kan ń bẹ, ògún dá ẹyọ kan ẹlẹ́sẹ̀ kan, wọn wá ní ògún dá méjì. Tán bá wá dá fún ògún dá méjì fún àwọn àgbàlagbà, wọn ní ògún dá kan kè é tán, ó tún lòun dẹ́sẹ̀ kejì ifá. Èyí tá a dá ìyá rẹ̀ la kó sí. A tún wá bẹ̀rẹ̀ pa àwa ń dàdà parọ́ mọ́ra wa nísìn. Òun kálukú wa wo ohun tó fi lè ba ẹnìkan láyé jẹ́, yóò sì hún, yóò sì ṣe déédéé, yóò sì gbé wọ́. Bàbá alákẹ́rẹ́ bí ata kéèyàn sọ́ra ń sin ni o. Láyé ìjọ́ ni wọ́n sọ pé ẹsẹ̀ tí ọ̀dá l'Ògbómọ̀ṣọ́ ń tọ̀ ni wọ́n ń tò, aṣọ téèyàn ọ̀ràn l'Ògbómọ̀ṣọ́ ń gbé wọ́ yẹn nísìn o, yóò sì fìtì ẹ̀ tí ọba yẹrí mẹ́. Ẹ sọ́ra ńjọ́ tí bínú Ọlọ́run bá tún dé lórí ètò ẹ̀kọ́ máa ń wallahi alazim, àrọ́mọdọ́mọ ẹni tí ọ̀jẹ́ tí ọ̀dá ń bẹ ọ̀jẹ́. Òǹkàlùkù dúró níbi tọ́lọ́hun. Níparí ọ̀rọ̀ mi, bàbá àgbà níjòkó àti bàbá ìmáàmù, bọ́rọ̀ mi bá ṣe lọ lónìí, ẹ dákun ẹ gbà bẹ́ẹ̀ fa àbíbí, mo fẹ́ ta fa ọ̀rọ̀ ni, mo sì ti ta ibi mo sì ta sí, ó dá mi lójú pé yóò bá wọn tí ó ro, ẹni ó bá ro kó ṣe ní tí ó ṣe, ọ̀rẹ́ tó bá bá kọ́dọ̀ ta, ọ̀tá tó bá bá kó múra sí mi. Ntẹ́mi ń sọ fún yín ni pé ẹ má kílèmù ráìtì mọ́, ẹ já padà sọ́dọ̀ Ọlọ́run. Àti kílèmù ráìtì títí ègé lẹ́nu 18, gbogbo ẹ̀yin alágbára lẹ dọ̀lẹ́ ọ̀ọ́bì yín. Bẹ́ẹ̀ nìkan bá jáde ní sọ pé àṣírí kan jẹ́ nísìn sáà látijọ́ tí ń sáyẹn náà kí la bá bọ̀ mẹ́. Àṣírí òdodo ló kù, kì í wá ṣe páàmà wá ríra wa páwa àwa ní àwa la má látúnṣe kú àǹfùsẹ̀kún. Àbùkù ń bẹ lọ́dọ̀ àwa tá à ń sọ pé a mọ́ òun, ìmọ́lẹ̀ ń bẹ lọ́dọ̀ àwọn tá à ń wò pé wọ́n mọ́ òun. Bó ṣe já sí pé aburú tiwọn ń bẹ tó dúró tiwọn tí wọ́n kú òun bẹ̀, èyí ṣe táwọ̀ ọ̀sá kúrò lọ́dọ̀ wọn táwa náà tún fẹ́ dá láburú bíi tiwọn. Ọ̀rọ̀ mi ò ju báwọn lọ, wá sí kọ́. Àfọwọ́ Abdulrasheed, ẹ̀ máa bọ̀ wá. Mẹ́sẹ̀gì ni a mọ̀ wá lọ sọ́dọ̀ bàbá wa lákèrè bí ata. Ọ̀rọ̀ tẹ́ ń sọ púpọ̀, Ọlọ́run ò ní jẹ́ kágbákò rẹ̀ ọkàn yín àtàwa náà.
Àmín.
Ọdún yìí Ọlọ́run kádàrá ká wà ń bẹ̀, ó fi wá lẹ̀sẹ̀ mi ni la fi wà ń bẹ̀ o. Àwọn tí ọ̀bá láyé wọn ṣẹ lọ́hùn. Bàbá ìmáàmù, àwa tọ́lọ̀ ní á bá àlóore kan tá a ṣe fún nípamọ́ bẹ̀rẹ̀ lórí mi tí wọ́n jọ wọn bàbá, ó fi lórí bàbá ìmáàmù tí wọ́n jẹ́ bàbá gbogbo wa, ó fi wá lórí Habibi. A ṣe bisimilayi mẹ́ta, kul huwallahu mẹ́ta, a ṣe lọ́dọ̀ àwọn àgbàlagbà. Ọlọ́run wọlé àjókòó yìí, wọlé apẹ́ dásẹ̀ wọnú ìlú lẹ̀ yìí lọ́dún yìí, n ti ń ro wá la nílùú yìí lásìkò yìí, Ọlọ́run mọ́sá ìbáni bomi ẹ̀rọ jù.
Àmín.
Bí ọbẹ̀ ìlàsà àti àmàlà tó bá gba ìwọ ẹnu kọjá, tó bá dénú, òǹkàlùkọ́ yà lọ́tọ̀ọ̀tọ̀. Omi ò domi, ọbẹ̀ ó dọbẹ̀, ìgbọ̀nsẹ̀ ó jáde, èyí tí ó sara lórí ó dùn bẹ́ẹ̀. Ó yí Ọlọ́run n ti ń ro wá la, Ọlọ́run o, ọmọ déédéé bó ṣe ṣàfàyọ rẹ̀ àbí ọ ṣàfàyọ wa lára ẹ̀. Ọlọ́run mọ́sá ìbánisẹ́ wa pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Bismillahir Rahmanir Rahim.